Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ẹ fi dá mi sí o, bàbá, ẹ fi dá mi sí o, ayérayé. Ó ṣé bàbá, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o, bàbá, ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe pé mo dára jù lọ, bàbá rere. Èmi ò mọ̀ sàn ju àwọn mìíràn lọ tí mo sì láyé mọ́. Bẹ́ẹ̀ ni èmi kò dára tó àwọn tí wọ́n rìn káàkiri láì níbi tí wọ́n lọ tí wọ́n ti ń bọ̀ rárá. Èmi kò mọ̀ sàn ju àwọn tí wọ́n wà lẹ́wọ̀n tí wọ́n kò ṣẹ̀, tí wọ́n kò mọwọ́ mẹsẹ̀, tí wọ́n sá wà lẹ́wọ̀n sá. Oore ọ̀fẹ́ àtàánú ni mo rí gbà, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo ti pariwo wípé ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ̀, nítorí wípé kì í ṣe mi mọ̀ ṣe rárá, kì í ṣe agbára mi, kì í ṣe pé mo tóbi o, ló fi kà mí yẹ mọ́ àwọn alààyè tí ó mọ yìn ọ́, ló fi kà mí yẹ mọ́ àwọn alààyè tó mọ gbé ọ ga. Ó ṣé bàbá, iṣẹ́ mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi, ẹ fi dá mi sí o, bàbá, ẹ ṣe dá mi sí o, bàbá. Tó bá jẹ́ tówó ni, ǹjẹ́ mo lè wà láàyè títí dòní bí? Oṣù kìíní, ìwọ ló mú mi rí ìbẹ̀rẹ̀ rẹ̀, ó tún mú mi rí ìparí rẹ̀ nínú ìṣẹ́gun, ayọ̀, ìbùkún, ìgbéga tó ga jùlọ. Oṣù kejì bákan náà, ìwọ ló tún mú mi rìnrìn àjò láti bẹ̀rẹ̀ dé ìparí o. Ọwọ́ ọ̀tún agbára ìyanu rẹ ló tún fi mú mi jáde nínú oṣù kìíní bọ́ sínú oṣù kejì, oṣù kejì bọ́ sínú oṣù kẹta. Oṣù kẹta la tún ti bẹ̀rẹ̀ yìí nípa oore ọ̀fẹ́ àti àánú, agbára rẹ, ìyọ́nú rẹ, ìṣe ohun ìfẹ́ rẹ, èyí tó wà títí láíláíláí. Mo ní, tó bá jẹ́ tówó ni, owó náà dà tí mo fẹ́ fi wà láyé tòní o. Àìmọye àwọn tí wọ́n lówó débi wípé owó wọn, wọn kò lè rí kà tán. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sùn síbi ní tí wọ́n wà nílé òkú. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbé jù sínú kòtò tí wọ́n ti gbàgbé wọn pátápátá. Àìmọye olówó tó ti rọ lápá rọ lẹ́sẹ̀ tó wà lójú kan náà tí kò lè lọ ibì kankan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́sibítù tí ẹ jẹ́ pé ohun kan tí wọ́n tẹnu mọ́ ni wípé kówó kó tán kí àwọn ó tẹ̀ ní àlàáfíà ara láti lè máa lọ láti máa bọ̀ láìsí ewu kankan rárá rárá. Ọlọ́run Àmọye àwọn tí wọ́n ń lọ́wọ́ o, tó jẹ́ wípé wọn kò lè sùn láàárọ̀, wọn kò lè sùn lálẹ́, wọn kò lè sùn lọ́sàn-án. Àní ojoojúmọ́ ni wọ́n gba abẹ́rẹ́, ni wọ́n gba oògùn, síbẹ̀síbẹ̀ oorun wọn kò rí sùn rárá. Olúwa, àánú ni mo rí gbà, èmi kò fi yọ̀ wọ́n o. Èmi sọ nípa títóbi rẹ o, mọ̀ ní fún gbogbo aráyé wípé oore ńlá ni wọ́n ń ṣe nínú ayé mi. Oore kàbìtì, oore kàkà, oore àkàkà tán tí kò ṣe ròyìn ni wọ́n ṣe láyé mi. Mò ń sọ nípa àwọn wọ̀nyí láti jẹ́ kó di mímọ̀ pé mo mọ rírì oore rẹ o. Àìlówó lọ́wọ́, àríjẹ, àrímu, àríná, àrílò, àrílégbé, àrásọ̀wọ̀ kò lè dí mi lọ́wọ́ láti lè yìn ọ́ lógo. Nítorí pé oore tó ṣe láyé mi pọ̀ ju gbogbo ìyẹn lọ o. Bí ti wù kí n lówó tó kó pọ̀ ju yanrìn etí òkun lọ o. Èyí kò lè dí mi lọ́wọ́ láti yìn ọ́ lógo. Nítorí owó yẹn kò lè san àwọn oore tó ṣe fún mi, bàbá. Ṣebí mi ni mo tún sùn láyọ̀ tí mo tún jí láyọ̀. Mo sùn, mo hanrun, mo jarun pa sọ́tùn, mo tún jarun pa sósì o. Èyí táwọn kan fowó rà tí wọ́n gba abẹ́rẹ́ sí lójoojúmọ́, síbẹ̀síbẹ̀ wọn kò mọ̀ rí sùn o. Bàbá, agbára kọ́, ọgbọ́n ìmọ̀ kọ́ ni mo ṣe ń ké wípé ògo, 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 ìyìn, ọlá ní forúkọ rẹ, nítorí pé kì í ṣe títóbi mi, kì í ṣe pé mo lágbára, kì í ṣe pé mo mọ̀ ṣe ló fi fààyè gbà mí láti mọ yìn ọ́, fi fààyè gbà mí láti mọ gbé ọ ga. Ó ṣé bàbá, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi. Ẹ fi dá mi sí o, bàbá. Ẹ fi dá mi sí o, bàbá. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àtàrúgbó pátápátá. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ó ṣé o, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé. Bàbá ga, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Èmi fọpẹ́ ìyìn ògo fún bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Àwọn ni wọ́n jẹ́ agbára fún mi lóṣù kìíní. Àwọn ni wọ́n jẹ́ àtìlẹ́yìn fún mi lóṣù kejì. Ọwọ́ agbára wọn, wọ́n tún fi mú mi rí oṣù kẹta. Èyí tó ní jẹ́ ọjọ́ kìíní nínú rẹ̀ o. Ó dá mi lójú gbogbo oṣù yìí máa kórè ayọ̀. Bẹ́ẹ̀ ni màá tún rógo lò kọjá ohun oṣù tó ti kọjá lọ. Ìdí ni tí mo ṣe yìn bàbá lógo. Òní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú ni.
Èmi yóò máa yin bàbá ò lójoojúmọ́. Èmi yóò máa yin Ọlọ́run yẹn nígbà gbogbo. Gbogbo ayé, ẹ bá mi gbé Jésù ga, hallelujah. Òun ló fira rẹ̀ rúbọ tó sọ mí dọmọ àtàjogún Ọlọ́run. Àmín Olúwa ò, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa ò, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe o. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé mi lójoojúmọ́ o. Ẹ bá mi yin Ọlọ́run yẹn fún títóbi rẹ̀. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́ láyé mi o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Èmi mọ̀rẹ́ rẹ̀ ni mo ṣe yọ̀ tí mo yìn o. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Alpha, Omega, ìwọ ni èmi fìyìn fún o, bàbá rere. Ìwọ lèmi fìyìn fún o, arúgbó ọjọ́, o ṣé o. Alpha, Omega, ìwọ lèmi fìyìn fún o, bàbá. Ìwọ lèmi fìyìn fún o, bàbá. Alpha, Omega, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àtòpin ohun gbogbo. Ìwọ ló mú wa rí ìbẹ̀rẹ̀ oṣù kejì láyọ̀, ó tún mú wa rí ìparí rẹ̀ nípa agbára rẹ̀. Nítorí ìwọ ni Alpha àti Omega o, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Oṣù kẹta tún rèé, ó tún mú wa rí ọjọ́ kìíní rẹ̀. Nítorí ìwọ ni Alpha o, oṣù kẹta yìí ó tún mú wa rí parí rẹ̀. Nítorí ìwọ ni Omega o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo bàbá. Àwa fọpẹ́ ní ògo fún ọ, àwa yọ̀ níwájú rẹ, ọba ayérayé, fún gbogbo ohun rere ayọ̀ ògo tuntun tí ìwọ yóò tún ṣe láyé wa ju gbogbo àwọn oṣù tá a ti lò kọjá lọ. Nínú oṣù kẹta yìí, bàbá o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, ògo ni fún ọ la ṣe yìn ọ́. Tí àwa ń jó táwa ń ké wípé Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o bàbá. Ìwọ làwa fògo fún o bàbá. Ògo ni fún ọ, Alpha, Omega. Ìwọ làwa fògo fún o bàbá. Ìwọ làwa fìyìn fún o bàbá. O ṣé Jésù, o ṣé bàbá, o ṣé Jésù, o ṣé. O ṣé alágbàwí wa o, ayérayé, o ṣé Jésù, o ṣé. Ìwọ aládé àlàáfíà, àkìrì ṣoore, o ṣé Jésù, O ṣé. Ìwọ tí a gbéga gidi ta fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀. O ṣé. Ìwọ tí gbogbo agbára ọ̀run àtayé ń bẹ ní ìkáwọ́ rẹ̀ làwa ń kí. O ṣé. Fún àṣẹ àtagbára rẹ̀ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ lọ́tọ̀ sáàrin wa. Gbogbo ní àjò oṣù kẹta yìí ni wọ́n ti sọ di mímọ́ fáwa àyànfẹ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, búburú ní gbogbo ọjọ́ ká mọ́ fàdúrà gbà padà ní o ṣé. Ìdánilójú àti ìgbàgbọ́ wa ní wípé gbogbo ibi tí ń bẹ nínú oṣù yìí ó ti rà padà sí rere fún wa. Bàbá, o ṣé o, o ṣé. Àwa yìn ọ́ lógo, Ọlọ́run ayọ̀, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Nínú ọjọ́ kọ̀ọ̀kan oṣù kẹta yìí, ìwọ yóò ṣe wá lógo tó kọjá ọgbọ́n ìmọ̀ òye wa lọ. O ṣé. A gbé ọ ga o, a tóbi jù wípé ìwọ yóò darapọ̀ mọ́ wa ju bá a ti lérò lọ. Nínú ìrìn àjò wa gbogbo, ìwọ ló mọ farahàn nígbà gbogbo. O ṣé. Ọwọ́ tún agbára rẹ̀ tàgbéga tó ṣohun ńlá yóò mọ̀ gbé wa ga lójoojúmọ́. Ogun egun kégun èwí képèképè yòówù kò tún ní pálágbára lórí ayé wa mọ́ o. Ogun ẹ̀jẹ̀, ogun èpè, ogun májẹ̀mú ìran wọn kò lágbára láyé ẹnì kọ̀ọ̀kan wa mọ́ o. Ògo tẹ́nikẹ́ni ò lérò rí làwa ó bẹ̀rẹ̀ sí ní rò nípa agbára rẹ̀ mọ́ ni. Àṣeyọrí tẹ́nikẹ́ni kò ṣe rí nínú oṣù kẹta yìí pẹ̀lú agbára rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láyé wa. Àmọ̀rírì rẹ o, làwa ṣe yìn ọ́ tá wa gbé ọ ga. O ṣé Jésù, o ṣé Bàbá. Ìwọ ni àìmí fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o. Farahàn mi o. Farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o. Máa gbéná mi. Farahàn mi o. Ní gbogbo ọ̀nà farahàn mi o. Ayérayé, ìwọ ni mo fẹ́ rí o. Ní gbogbo ìrìn àjò oṣù ẹ̀kẹta yìí o. Ní gbogbo ìrìn àjò tó kù tá rìn nínú ọdún yìí o. Bàbá, farahàn mi o. Ayérayé, fi mí ṣẹlẹ̀ o. Pátápátá o. Fi mí ṣẹlẹ̀ o. Farahàn mi o. Olúwa wa o. Farahàn mi o. Bàbá àgbà, ìwọ ni mo fẹ́ rí o. Ní gbogbo ìrìn àjò oṣù kẹta yìí bẹ̀rẹ̀ láti òní lọ ju ọdún tá a ti lò bọ̀ lọ. Ọlọ́run o, ìwọ ni mo fẹ́ rí o. Jésù Kristi tí gbogbo agbára ọ̀run àtayé tó wà níkàáwọ́ rẹ ní gbogbo ìrìn àjò oṣù kẹta yìí àní gbogbo ìrìn àjò ọdún yìí ṣẹ́, ìwọ ni mo fẹ́ rí o. Ẹ̀mí Mímọ́, olùtùnú, olùkọ́, olùfi ìtara ké Ábà Bàbá fún àwọn àyànfẹ́ o ní gbogbo ìrìn àjò oṣù kẹta àti gbogbo ìrìn àjò ọdún yìí pátápátá o. Ìwọ ni mo fẹ́ rí o. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ níṣe ra yín lọ́kan ní gbogbo ọ̀nà mi àti nínú ohun gbogbo pátápátá.
Ẹ̀yin lèmi fẹ́ rí o. Àpèmọ́ rẹ ní làpé tèmi dire bí tìrẹ o. Mò ń tẹnu mọ́, farahàn mi o. Bàbá o, farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o. Máa gbénú mi. Farahàn mi o. Farahàn mi o. Arúgbó ọjọ́, ìwọ ni mo fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o. Farahàn mi o. Farahàn mi o. Fi mí ṣẹlẹ̀ o. Máa gbénú mi. Farahàn mi o. Olúwa wa, farahàn mi o.